ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله والذين تبعهم بإحسان إلى يوم القيامة يوم الله. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba lórí ìdẹ̀ra tí ó ṣe fún wa tó ń jẹ́ ìdẹ̀ra ìpàdé láàyè yìí níbi tá à ń bẹ ń bẹ lénìí ní Sunna TV Yorùbá. A dúpẹ́, àṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti àwọn aráalé ànábì àti àwọn sàhábà ànábì àti gbogbo ohun tí ó bá rò papọ̀ mọ́ ànábì sallallahu alayhi wa sallam nínú àwọn tí wọ́n kún lọ́wọ́ iṣẹ́ tí ó ṣe, àti gbogbo àwa tó ń jẹ́ mùsùlùmí náà lénìí, lọ́la, ní àná àti títí láéláé. Lénìí pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àníṣaláì má máa dúpẹ́ fún àwọn bàbá wa Alhaji Abdulrazak Seif Arikọ́ṣe àti Alhaji Musa Seif Arikọ́ṣe àti bàbá wa Alhaji Yakub Seif Arikọ́ṣe. A dúpẹ́ fún wọn púpọ̀ lórí ìgbìyànjú wọn lórí Sunna TV Yorùbá yìí, kí Ọlọ́run kó gbà ní ìbáàdà fún wọn. Gẹ́gẹ́ bí a ṣe tún bẹ Ọlọ́run fún wọn pé kí Ọlọ́run máa ṣàlékún dáadáa wọn, kọ́lọ́run jẹ́ kí wọ́n bá ní ẹ̀san láyé àti ní ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. A sì dúpẹ́ fún àwọn àfáà wa Dr. wa Abdulrahim Sheikh Thani tí wọ́n jẹ́ alámòjútó àgbà fún Sunna TV àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ níléeṣẹ́ Sunna TV yìí, lọ́kùnrin wa lóbìnrin wa, gbogbo wa la dúpẹ́ fún ní àpapọ̀. Gẹ́gẹ́ bó ṣe já sí pé gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣègbìyànjú lórí ẹ̀ náà, àwọn náà tọ́ sọpẹ́, kọ́nà kó san gbogbo kó wa wà lẹ́sàn rẹ̀. Àtàwọn tá à ń wò wá nílé náà tá à ń gbé lárugẹ, gbogbo náà la dúpẹ́ fún, kọ́nà kó san wá lẹ́sàn rẹ̀. A fi dúpẹ́ ìfi kí wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, n tí a fẹ́ gbé yẹ̀wò òun ni ìnira tí àwọn mùnáfìkì tí wọ́n ò máa ṣe fún àwọn tó bá jẹ́ olùgbọ́lọ́ngbọ́, tí wọ́n bá fún àwọn tó bá jẹ́ olùnígbàgbọ́ sí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Àwọn mùnáfìkì àti mùmíní tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala, mùnáfìkì ò ní yẹ kò ní gbò tí ó fẹ́ máa ṣègbìyànjú àti fẹ́ jẹ́ kí wọ́n dà bí wọ́n ti dà. Ló fi já sí wípé ní yóò dáa wípé kí a kọ́kọ́ mọ̀ wípé gbogbo ẹni tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala dá sáyé lágbègbè nígbàgbọ́ sọ́lọ́run, a lè pín wá sí mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni al-mu'minun, àwọn tí wọ́n jẹ́ mùmíní tí wọ́n gba ntọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala sọ, tí wọ́n gbàgbọ́, tẹ́mi wọn balẹ̀ lé lórí, tí wọ́n ṣetán láti lò ó, tí wọ́n ṣetán láti ṣe bọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala bó sì fẹ́ jẹ́ kí wọ́n ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni àwọn kàfíròn, àwọn kèfèrí. Àwọn yẹn wọ́n láwọn ò fẹ́ ntọ́lọ́run sọ, àwọn ò gbà, àwọn ò nílò, àwọn ò fẹ́ rárá, àwọn ò fẹ́ rí. Àwọn yẹn ni kàfíròn, wọ́n takò ntọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó bá gbélẹ̀ Létò lófin ní ìgbésí ayé àti ìwà ojú rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni àwọn ní munafikun. Àwọn náà wà láàrin méjèèjì, àwọn wà láàrin mùmíní àti àwọn kèfèrí. Àwọn tí wọ́n ò jẹ́ mùmíní kí wọ́n juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́hun pẹ̀lú wípé ní wọ́n ń fi àìnígbàgbọ́ sọ́lọ́hun, wọ́n ń fi pamọ́, wọ́n wá ń fi ìnígbàgbọ́ sọ́lọ́hun hàn. Ìnígbàgbọ́ sọ́lọ́hun wà lẹ́nu wọn, wọ́n mọ̀ sọ jáde pé àwa náà wà pẹ̀lú ẹ̀yin mùmíní, àmọ́ nínú ọ̀dọ̀ àwọn kèfèrí ni wọ́n wà. Àwọn eléyìí, Ọlọ́run júwe wọn púpọ̀ nínú Qur'an, ó júwe wọn púpọ̀ gan, àyà pọ̀ lórí wọn nínú Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ibi tọ́lọ́run ti ń júwe wọn, nítorí wípé ní aburú wọn ó ju aburú kèfèrí gan lọ, aburú wọn ó ju aburú kèfèrí gan. Àyà tọ́lọ́run wá fi júwe wọn, tó fi ṣèròyìn wọn, àyà tó pọ̀ ni tọ́lọ́run sì fi sọ nípa ìjìyà wọn. Bí wọ́n ṣe wá jẹ́ báni náà ni wọ́n ní aburú sáwà mùmíní, wọ́n máa ń kórìíra mùmíní, wọ́n máa ń fẹ́ jẹ́ kí àwa tá a jẹ́ mùmíní náà káwa náà wà lójú ọ̀nà. Kí wọ́n làwọn ṣe sí wọn sọ́dọ̀ àwa mùmíní? Ìnira wo ni wọ́n ń ṣe fáwa mùmíní, àti ọ̀nà wo náà fẹ́ fi da ojú ẹ̀sìn wa bolẹ̀? Àwọn tá a gbé yẹ̀wò ni. Àmọ́ káwa tó lọ́bẹ̀ nì, ó jẹ́ ká máa pé ní àwọn mùnáfìkì, ìgbà tọ́lọ́run ó sọ̀rọ̀ yín wọn, in tó ṣẹlẹ̀ sí wọn gangan ni wípé ní fi qulubihim marad, àìsàn wà nínú ẹ̀mí wọn, àìsàn ó wà nínú ẹ̀mí wọn. Àwọn àfáà wa ní irú àìsàn wo ló wà nínú ẹ̀mí wọn? Tá bá lọ wo àìsàn tó wà nínú ẹ̀mí wọn, á fẹ́ pín sí bí àìsàn méjì. Àìsàn méjèèjì yẹn ló wá ń fà tí wọ́n fi ń jẹ́ mùnáfìkì. Alákọ̀ọ́kọ́ àìsàn ni àìsàn ìgbádùn ayé. Gbogbo tọ́lọ́run ní ká má ṣe, ìgbádùn yẹn wà lẹ́mìí wọn, wọ́n fẹ́ ṣe é, wọ́n fẹ́ gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Ibi tọ́lọ́run ní ká má débẹ̀, wọ́n fẹ́ débẹ̀. Ntọ́lọ́run ní ẹ má gbéyẹ̀wò, wọ́n fẹ́ gbéyẹ̀wò. Ntọ́lọ́run ní ẹ má fọwọ́ bà, wọ́n fẹ́ fọwọ́ bà. Ìgbádùn ló kàn wọ́n. Gbogbo ntọ́lọ́run bá ti sọ tó bá ti yàtọ̀, ìgbádùn ló kàn wọ́n. Owó wọn, wọn fẹ́ jẹ́ kí nǹkan fọwọ́ bà. Gbogbo tó bá jọmọ́ nǹkan wọn, gbogbo tó bá ti jọmọ́ gbádùn làwọn fẹ́. Wọ́n fẹ́ kí nǹkan máa fọwọ́ bà. Kán yọ zàká, wọn ní fẹ́ yọ zàká. Tó bá jọmọ́ ẹ̀mí wọn, kí wọ́n gbàwẹ̀, wọn ní fẹ́ gbàwẹ̀. Tó bá jọmọ́ ara wọn, ẹ lọ kírun fọ́lọ́run, wọn ò ní lọ kírun taratara, torí ìkírun taratara ni ó ní ìgbádùn wọn lára. Eléyìí tíyàn bá ti jẹ́ ní tó bá ti ń tẹ̀lé ìgbádùn púpọ̀ jù, ìgbádùn ayé púpọ̀ jù, tí ò fẹ́ máa fi ẹ̀sìn ṣe olórí, tí ò fẹ́ máa gbọ́rọ̀ sẹ́sìn lẹ́nu níbi tó bá sọ nípa ètò ayé yẹn, ìyẹn máa fà tí àwọn fi ń di mùnáfíkì, tó fi jásí pé yóò máa rí nǹkan ẹ̀sìn, yóò máa takò. Láàfin sọ ọ̀nà tí wọ́n fi ń gbà ní àwa mùmínì lára, tí wọ́n fi ń gbà ní Ìsìláàmù lára. Tàbá débẹ̀, ẹlẹ́ẹ̀kejì nínú tó máa ń gbìyànjú lọ síbi nifak, ìmọ̀ jẹ́ mùnáfíkì, ni kí èèyàn má lágbọ́yé ẹ̀sìn rẹ̀ dáadáa. Tí yóò bá ti lágbọ́yé ẹ̀sìn ẹ̀ náà dáadáa, ó pè é ní mùsùlùmí àmọ́ kò lágbọ́yé ẹ̀, kí lẹ́sìn fẹ́ já ṣe nípa àwọn ètò ayé wa, kò fún ẹ̀sìn láyè, kò lágbọ́yé, kò mọ̀ pé à ń tẹ̀sìn sọ nìna fáǹfààní ara òun náà ni, kò mọ̀ pé ń tẹ̀sìn sọ yẹn náà fáǹfààní ọjọ́ iwájú òun láyé àti lọ́run lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ni. Ìyẹn máa wá fà tó fi já sí pé ní ìyẹn lè di mùnáfìkì, ìyẹn lè di mùnáfìkì tó bá ti fẹ́ràn gbádùn púpọ̀ jù, tí ò fẹ́ gbọ́n tẹ́sìn sọ, tó bá ti fẹ́ràn ẹ̀, tí ẹ̀rújú bá ti pọ̀ fún ilẹ̀ lẹ́ẹ̀kejì, tí ẹ̀rújú bá ti pọ̀ fún, tí ò dá ẹ̀sìn ẹ̀ mọ̀ dáadáa, tí ò fẹ́ tẹ̀lé ń tẹ́sìn sọ. Gbà mí wà mùnáfìkì ó máa wo ń tẹ́sìn sọ pé àṣẹ lè ló wá kàn ní ara wa mùnáfìkì gbà, ṣé lè ló wá kàn, ṣé wọ́n ló sọ tó kàn fọlọ́run ni, àbọ́lọ́run ni ó sọ tó kàn fún ẹ? Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Ọlọ́run níṣẹ́ fẹ́ mọ̀ ń pa ètò ayé ju òun lọ ni. Òun lòun dáyé, òun lòun dá sánmọ̀, òun lòun dálẹ̀. Ibi tẹ́yìn ń lò nínú ayé, ibi tó kéré ni. N tó wà ní sánmọ̀ ju n tó wà lórí ilẹ̀ lọ. Orí ilẹ̀ tẹ́ wá wà ní sẹ́yìn ilẹ̀ ṣe bóun ṣe ṣètò ẹ̀ ni. Òun tóun ṣe ètò sánmọ̀ tóun jẹ́ owó, òun tóun ṣètò àwọn àràwọ̀ lóríṣiríṣi lóríṣiríṣi tó wà ní sánmà, táwọn àràwọ̀ yóò kọ lóra wọn. Wa kullun fi falakin yasbahun, tí kò wá wọn lọ láláì kọlu ẹnì kejì. Ṣé ẹ̀yin lẹ wá máa ń pa ètò òjò òun lọ ni, àbọ̀wọ̀n Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala òun máa ń pa ètò? Torí ẹ̀, àwọn mùnáfíkì wọ́n máa rí ẹ̀rújú, fitnatu shubuhat, wọ́n máa rí ẹ̀rújú níbi tọ́lọ́run bá bá nìkan ṣe. Wọ́n mọ̀ pa ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá, ṣó yẹ kó lọ bẹ́ẹ̀ ṣá, ṣé eléyìí ló kàn ṣá, Ọlọ́run ṣe wá sọ eléyìí báyìí, Ọlọ́run ṣe wá ní ká ṣe báyìí, àá eléyìí ò bá làákàyè òun mu, eléyìí ò bá ìmọ̀ òun mu, eléyìí ò bá ọgbọ́n òun mu. Irú nǹkan bá nìna, òun jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kejì tó máa ń sọ̀yàn di mùnáfíkì. Mùnáfíkì ìjẹ́wọ́ mùnáfíkì wá ní anabi sallallahu alayhi wa sallam, anabi ṣàlàyé ẹ̀ ipa máa wá Ní ọ̀nà méjì. Látara àgbọ́yé yẹn làwọn àfáà ti yọ méjèèjì jáde. Látara àgbọ́yé tá Ànábì ṣàlàyé, a máa ń sọ an-nifaqul amali wa an-nifaqul i'tiqadi. Alákọ̀ọ́kọ́ ni an-nifaqul amali, kíyàn máa wùwà mùnáfìkì. Ìgbà míì wà, ẹlòmíì lè máa wù kó mọ́mọ́ àìwá mùnáfìkì lélẹ́yìí, kò ní mọ̀. Ìyẹn ò tí ì wá sọ́jọ́ lórí ju ojúlówó mùnáfìkì gangan. Ibi tí yẹn ti ń dojúlówó mùnáfìkì gangan tí ó máa ní àwọn mùmíní lára, òun ni an-nifaqul i'tiqadi. Kíyàn ní láníyàn pé mo kàn ń fi Ìsìláàmù hàn ní o, èmi ṣe mùsùlùmí o, mo kàn lórúkọ mùsùlùmí ni o, bóyá torí ìdí kan sí ìdí kejì, àmọ́ mo faramọ́ kèfèrí ju ìjẹ́ mùsùlùmí lọ. Nínú ẹ̀mí ó faramọ́ kèfèrí, àmọ́ lórí ahọ́n ó faramọ́ ìjẹ́ mùsùlùmí. Yẹn là ń pè ní an-nifaqul i'tiqadi. An-nifaqul amali, ìmọ̀ níwà nífàkù lọ́wọ́, ìmọ̀ níwà mùnáfìkì lọ́wọ́, tó jásí pé tí yóò bá ṣọ́ra, òun lálákọ̀ọ́kọ́ ó lè gbìyàn lọ síbi mùnáfìkì. Òun ni yìí tá Ànábì sallallahu alaihi wasallam, tá Ànábì ṣàlàyé ẹ̀ fún wa ìpè ní ayatul munafiki thalath. Ànábì ní tá à ń fi ma mùnáfìkì, tó jásí pé ìwà mùnáfìkì ni tí ò gbọdọ̀ sí lọ́wọ́ mùsùlùmí, tí ò gbọdọ̀ sí lọ́wọ́ mùmíní, mẹ́ta ni. Ànábì ní idha haddatha kadhab. Irú ẹni bẹ́ẹ̀, irú ẹni tó bá jásí pé tó bá ti sọ̀rọ̀ yóò parọ́, ọ̀rọ̀ rẹ̀ ò ní sótítọ́ ń bẹ́ẹ̀, ìwà mùnáfìkì ni. Mùsùlùmí máa ń sòtítọ́ ni. Wa qulil haqq min rabbik. Mùsùlùmí ó sòtítọ́, mùsùlùmí ó sòtítọ́. Ànábì sàlám ní sọ òdodo ọ̀rọ̀, walau ala nafsik, kódà kó já sí pé yóò jẹ́ nira fún yín. Bí ẹ̀tẹ́ tó bá ti ń parọ́, ìwà mùnáfìkì ni. Kò sí nínú wa mùsùlùmí kó máa parọ́ níbi tó bá ti ń bá àwọn èèyàn ṣe ni, àbí kó máa parọ́ níbi ọjà ẹni, àbí kó máa parọ́ níbi gbogbo tó bá dáwọ́lé. Ìwà mùnáfìkì ni. Irú yẹn ni iṣẹ́ mùnáfìkì. Tí yìí ò bá ṣọ́ra, ó lè tìyàn lọ ojúlówó mùnáfìkì gangan tá a mọ̀ sí an-nifaqul i'tiqadi, tí wọ́n padà wá di mùnáfìkì láti inú ẹ̀mí wa gangan. Àmọ́ látara iṣẹ́ tó ṣe, iṣẹ́ mùnáfìkì ni, àmọ́ kò tí ì di mùnáfìkì lópin ìgbà tí ìjẹ́ mùnáfìkì ò bá tí ì sọ̀kalẹ̀ sínú ẹ̀mí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, nítorí àsìkò, Ànábì sallam ní ẹni tó máa ń pè ní mùnáfìkì, tó máa ń wùwà mùnáfìkì, tó máa ń ṣiṣẹ́ mùnáfìkì, idha wa'ada akhlaf, tó bá ṣàdéhùn fún yàn, yóò yapa àdéhùn. Mò ń bọ̀ lásìkò báyìí, wá bá mi níbi báyìí, ẹ̀ ní bá ń bẹ̀. Mò ń bọ̀ lásìkò báyìí, kò ní yọjú. Wá gba nǹkan báyìí, kò ní fún yàn. Ní tó bá ṣe ládéhùn, tẹ́ ẹ bá jọ fẹnu kò lé lórí àti fẹnu kò lé lórí o, akhlaf, yóò ṣe ní tó yàtọ̀ sí. Lára an-nifaqul amali nìyẹn, ìwà mùnáfìkì tó jáde pé èèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún, tó ló sọyàn di ojúlówó mùnáfìkì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni ìta Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ní wa idha khasama fajar. Lára ìwà mùnáfìkì, òun ni tíyàn bá ń bá yàn jà, kíyàn wá jà kọjá àlà, kó bínú kọjá àlà, kó ṣe tó yẹ kó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe, kó ṣe kọjá àlà torí pé wọ́n ṣẹ̀ ẹ́, àbí torí pé orí nǹkan kankan tó bí ẹ nínú lára nǹkan, kó wá ṣe kọjá àlà. Ẹlòmíì ó faraya, ẹlòmíì ó mọ bẹ, ó rẹ́dí láti lè fi gúnyàn, ó lè jọkọ, ó lè jẹ́yàwó, ó rẹ́dí láti pa ẹnì kejì látara wípé níbo yẹn nìyẹn ò gba tiẹ̀ lásán, látara wípé bóyá òun àti ẹ̀kan ọ̀ra ní gbólóhùn aṣọ lásán, àmọ́ yóò ti wà lẹ́mìí pé kò gbọ́dọ̀ gbáyé. Àwọn ibi tá à ń lọ gangan bẹ́ẹ̀, òun ni an-nifaqu al-i'tiqadi, kéèyàn ní ìjẹ́ mùnáfìkì nínú ẹ̀mí yẹn gangan lólójúlówó mùnáfìkì gangan. Àwọn in tó máa ń gbìyàn dé mùnáfìkì, òun láti kọ́kọ́ sọ síwájú yẹn nípa pé tíyàn bá nífẹ̀ẹ́ ìgbádùn púpọ̀, àbí tí ẹ̀rújú bá wà lẹ́mìí yẹn nípa ẹ̀sìn, àdìsọ yẹn síwájú pé méjì ni a máa gbìyàn mú orí jẹ́ mùnáfìkì. Lára ló fi já sí wípé ní ìjẹ́ mùnáfìkì ó ṣòro mà, ó ṣòro mà gan. Kódà nínú ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, àwọn lára wọn máa ń dájú. Ọlọ́run dá wọn pé wọ́n dùn rí, kódà gan wọ́n tún mọ̀rọ̀ sọ. Tí wọ́n bá sọ̀rọ̀ ìyẹn rí pé ọ̀rọ̀ lélẹ́yìí sọ, ọ̀rọ̀ ló sọ, ó mọ̀rọ̀ gbé kalẹ̀. Tó bá sọ̀rọ̀, ó mọ̀rọ̀ tafà sí. Nínú Qur'an, Ọlọ́run sọ pé wa idha ra'aytahum tu'jibuka ajsamuhum. Quran ní tó bá rí àwọn mùnáfíkì tó ń ṣàlàyé yìí, tọ́lọ́run ṣàlàyé fún ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní wa ànábì, ara wọn dáa, ara wọn dùn rí, ara wọn jọlọ, ara wọn fàyàn mára. Wa in yaqulu tasma' liqawlihim. Tó bá ń gbọ́rọ̀ tí wọ́n bá ń sọ, yóò mọ̀ wọ́ náà láti gbọ́ pé ọ̀rọ̀ lélẹ́yìí sọ yìí. Àmọ́ o, ka annahum khushubun musannada. Ànábì Ọlọ́run wá jẹ́ ká ànábì yẹn pé tòun ti má ṣe rí ìní náà, bára wọn ṣe rí ìnà, kòlòfó ni wọn. Igi tí ò ní nǹkan nínú wọn lè dá dúró, kòlòfó ni wọn. Eléyìí fi ń yé wa wípé àwọn mùnáfì jẹ́ mùnáfìkì kò yí hàn kálukú. Olófin nídìí pé kí kálukú kó bẹ̀rẹ̀ wò nínú ẹ̀mí.
Láàfin sọ nípa àwọn ìṣesí àtàwọn ọwọ́ àwọn sáwọn mùmíní, káwa náà fi lè máa wò pé sáwa náà ti máa wúrú ẹ̀, sáwa náà ti máa di mùnáfìkì lọ báyìí. Torí ẹlòmíì kò tètè fọ́nrá sí rẹ̀, ìwà mùnáfìkì sì ló wà lára rẹ̀, pàápàá jù sáwọn ẹni tó bá gbọ́ lọ́n gbọ́. Ọlọ́run ní humul aduwwu fahadharihum. Ọlọ́run láwọn tó ń sọ̀rọ̀ wọn fún ẹ, tó ń pè wọ́n ní mùnáfìkì yẹn, humul aduwwu, Ọlọ́run ní àwọn gangan lọ̀tá ẹ̀sìn, àwọn gangan ní àfẹ́jẹ́ kẹ́sìn lọ wájú, àwọn gangan náà fẹ́ da orí ẹ̀sìn bolẹ̀. Ọlọ́run ní fahadharihum, Ọlọ́run ní ipò jìnnà sí wọn o, ipò ṣọ́ra fún wọn o, má jẹ́ kí àwọ̀ wọn àti ìrí wọn, má jẹ́ kó kó tàn jẹ́ báyìí wà nàbì sallallahu alaihi wasallam, sì má jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n bá sọ lẹ́nu bó ṣe dùn tó, má jẹ́ kó kó tàn jẹ́ báyìí wà nàbì. Tọ́lọ́run bá wá bá nàbì sọ̀rọ̀, àwa ló ń bá sọ̀rọ̀ yẹn, torí pé Ọlọ́run ti ń fún ànábì níwáyìí, Ọlọ́run sì ti kọ́ ànábì. Ànábì ò lè di ẹni tí kò lè dá mùnáfìkì mọ̀, àbẹ̀ni tí mùnáfìkì ó wá dàrú mọ́ lójú, àbẹ̀ni táwọn mùnáfìkì ó wá kó ọjà jẹ, tí wọ́n sì kó ọjà jẹ, tí ó máa rò pé mùsùlùmí ni wọ́n. Ànábì ti kọjá bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣàánú ẹ̀ kọjá bẹ́ẹ̀ látara mímọ̀, látara wáyé tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tí yóò ń fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ wa àwa náà ká dá wọn mọ̀. Ọlọ́run pé humul aduw, ẹ dá wọn mọ̀ dáadáa o, fa'adharuhum, ẹ ṣọ́ra fún wọn, ìwà ànábì ṣọ́ra fún wọn. Tọ́lọ́run bá sì ń bá ànábì wí, àwa ni Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, àwa ló ń bá wí ń bẹ̀ ní pé ká ṣọ́ra, ká dá wọn mọ̀ dáadáa, ká mọ̀ wọ́n pé àwọn gangan lọ̀tá gangan, tá má lọ̀tá gangan fẹ́ni tó bá jẹ́ mùmìnì, àwọn gangan àwọn lọ̀tá àwa mùmìnì gangan, àwọn gangan gangan lọ̀tá. Torí ẹni tó bá jẹ́ kèfèrí, a ti mọ̀ pé kèfèrí lòun, a ti mọ̀ pé kèfèrí lòun, tí ẹ ò ní jọ wá lójú. Àmọ́ ẹni tó bá jẹ́ mùmìnì, a ti mọ̀ pé mùmìnì náà lòun, àwọn máa bá ṣe máa ṣe pẹ̀lú ẹ̀, àmì lè fara tiẹ̀. Tó bá jẹ́ kèfèrí àti mọ̀. Àmọ́ ẹni tó jẹ́ mùnáfìkì, tí ẹ léwu gan, torí pé ní wọ́n súnmọ́ kèfèrí ju mùmìnì lọ. Wọ́n jẹ́ ìnira lára àwọn ìnira tá a pàpàrà, wọ́n jẹ́ ìnira àtàwọn iṣẹ́ wọn tí wọ́n máa ń ṣe fún mùmìnì tí ó da, tá a fi dá wọn mọ̀, táwa náà ó fi ṣọ́ra pé ṣáwa náà ti wọ bẹ̀ báyìí. Kọ́lọ́mọba Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa, kọ́lọ́mọba jalla wa ala kó ṣàánú wa. Ọ̀tá tí wọ́n ń bá wa ṣe, ìnira tí wọ́n ń bá wa ṣe, tí wọ́n bá mùmìnì ṣe, ìnira tó lágbára. Lọ́nà sọ pé humul aduwwu, Ọlọ́run láwọn gangan lọ́ta, fa'adharuhum, ṣọ́ra fún wọn. Yóò fi já sí wípé ní àákà nínú àwọn ìnira tí wọ́n máa ń ṣe àti ìjọ́ta tí wọ́n máa ń ṣe fáwọn mùmìnì, káwa tá ń gbọ́ wa náà lè mọ̀, ká sì lè wò pé ṣé àwa náà ti sí nínú wọn báyìí, ṣáwa náà ti máa wùwà mùnáfìkì báyìí, ṣáwa náà ti dára wọn báyìí. Kọ́lọ́n bá Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n kó wọlé àjẹ́ kan ṣoṣo ẹ̀, kọ́lọ́n kó ṣọ́ wa níbi ìwà mùnáfìkì, ní iṣẹ́ tí mùnáfìkì máa ń ṣe tí wọ́n fi ń ní àwọn mùmìnì lára, tó yà pé tí wọ́n náà bá ti ń ṣe, wọ́n náà ti ń tojú ọ̀nà yẹn nìyẹn. Kọ́lọ́n jalla wa ala kó ṣọ́ wa bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé ní tó bá ti ń fi àwọn mùmìnì ṣe yẹ̀yẹ́, àbóhun fi Ìsìláàmù ṣe yẹ̀yẹ́, subhanallah, orí ẹni tó borí, tó wọ aṣọ lóbìnrin gẹ́gẹ́ bí Ìsìláàmù ṣe ní àwọ̀ aṣọ, wọ́n fi ṣe yẹ̀yẹ́. Àwọn mùnáfìkì ló máa ń ṣe bẹ́ẹ̀, àwọn mùnáfìkì ló máa ń ṣe bẹ́ẹ̀, ní wọ́n máa ń fi ẹ̀sìn àbí àwọn mùmìnì wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ó lè gbórúkọ lórí ntí ẹnìkejì ẹ bá ń ṣe tó bá jẹ́ nǹkan ẹ̀sìn tí wọ́n ò bá tí ì máa ṣe, tí wọ́n jẹ́ mùsùlùmí tó jẹ́ mùmìnì, ó máa bẹ lọ́nkọ́ lọ́nkọ́ rọ ẹ̀mí ẹ̀, àmọ́ kó máa wá fi ṣe yẹ̀yẹ́ ní tí ò dá ni. Torí ìmọ̀ fìyẹn ṣe yẹ̀yẹ́ yẹn, ó túmọ̀ pé òun fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́, ó túmọ̀ pé òun fi Ọlọ́run ṣe yẹ̀yẹ́, ó túmọ̀ pé òun fi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun fi ṣe yẹ̀yẹ́. Torí ní tẹ́ni yẹn ṣe, Ọlọ́run ló ní ó ṣe, Ànábì sallallahu alaihi wasallam ló ṣàlàyé ẹ̀ fún pé lára tó ṣe tọ́lọ́run fẹ́ jẹ́ ó ṣe rèé. Kí a máa wá fìyàn ṣe yẹ̀yẹ́, kó máa fi ẹni tó bá ti jẹ́ mùmínì ṣe yẹ̀yẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn mùnáfìkì ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe lùbọ̀nù, àborímọ́ bó wà, kí ẹ mọ kí gbé àborímọ́ bó wà, ìyẹn ń fi yàn ṣe yẹ̀yẹ́. Tí yóò bá níwà tó bá ń borí, ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ nìyẹn. Bó ṣe já sí wípé ní àdámọ́ máa hàn lára kó wá, ẹlòmíì lè máa borí dáadáa, kó máa múra dáadáa bí ẹ̀sìn ṣe sọ lọ́kùnrin àti lóbìnrin, kó kù sí bí ìwà áàkì níbi yìí tó ṣe yẹn pé á ò kárí òkú gbìyànjú, òkú ìṣe ńtọ́lọ́run fẹ́. Ibi tó kù sí yẹn làá ṣe àtúnṣe rẹ̀ lé lórí. Tábà lè báwọn èèyàn sọ tí wọ́n bá bá sọ̀rọ̀ lórí ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ìmáàmù wa àbáwọn afá wa tí wọ́n bá sọ̀rọ̀ lórí ibi tó kù sí yẹn. Àmọ́ ká tún máa wá dábí tó kù sí pọ̀ mọ́ ibi tó ń ṣe nínú ẹ̀sìn lára tí ò dání, ká máa dábí tó bá kù sí, ká máa dà pọ̀ mẹ́sìn. Àborímọ́ bò wá, ẹ̀ rí bó ti rí, àáfàá jóná, wọn ń béèrè irùngbọ̀n, subhanallah.
Ní tó jẹ́ nǹkan ẹ̀sìn ká má fi ṣe yẹ̀yẹ́ lára àwọn èèyàn. Ìgbọ́n pa àwọn afá máa ń ní irùngbọ̀n ni, wọ́n ní àfá jóná, wọ́n ń béèrè irùngbọ̀n. Ṣó yẹ kí èèyàn mùsùlùmí máa fi irú ẹ̀ ṣe? Ẹlòmíràn wà lóun fi ń pa òwe ni, òwe ni kò nítumọ̀. Mùsùlùmí ò ní bá wọn pa òwe tí ò dáa tó bá ti jọmọ́ ìfi ẹ̀sìn àbí ìfi ẹlẹ́sìn ṣe yẹ̀yẹ́. Alákọ̀ọ́kọ́ nìyẹn nínú ọ̀tá táwọn mùnáfìkì tí wọ́n ń bá wọn tí wọ́n jẹ́ mùmìnì tí wọ́n ń bá wọn ṣe, òní pé wọ́n mọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹlòmíì ààrẹ ẹlẹ́hà á ní ẹlẹ́hà kó yàtọ̀ sí eégún, ẹlẹ́hà tó bojú ẹ̀ tó já sí pé Ọlọ́run ló tẹ̀lé pé kó yàtọ̀ sí eégún, ara tí ò dání, ara tí ò dání. Ẹlòmíì á máa fi mọ́ṣáláṣí, á máa fi mọ́ṣáláṣí ṣe yẹ̀yẹ́. Kò sí kódà Kùránì tó jọ́rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, àwọn kan ti bá débi pé ká máa fi Kùránì náà ṣe yẹ̀yẹ́. Kí àyẹ̀wò ní tí Kùránì ń sọ, sọ̀rọ̀ ní tí Kùránì ń sọ yìí. Ẹlòmíì ò máa sọ pé tó bá já sí pé ní kínní ni ànábì bá wà láyé ni ànábì ò bá ti yí Kùránì padà. Ìsọ di yẹ̀yẹ́ pàápàá jù lásìkò tá a wà tó já sí wípé ní gbogbo nǹkan làwọn èèyàn ti sọ di yẹ̀yẹ́ lórí social media torí pé wọ́n ń rówó ń bẹ̀. Ẹni tó bá lè pa àwọn èèyàn lẹ́rìn jù lásìkò tá à ń bẹ́ ń bẹ̀ yìí, owó wà ń bẹ̀ fún wọn gan, wọ́n ń rówó ń bẹ̀ gan lórí social media. Wọ́n kàn ra ṣe ní kékeré ní tábàtí lè jù sórí social media bí a Facebook ní kankan ní yóò máa pa owó wọlé fún wọn ní wìtì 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 ní. Subhanallah, wọ́n fi irun ṣe yẹ̀yẹ́ nísìn. Ẹ̀rí ẹlòmíì tó wọ́n ń kírun lọ́wọ́, wọ́n ní ẹ wá ra kíní o, yóò bá sáré lọ rà. Tó bá dinú àwẹ̀, wọ́n mọ̀ fàwẹ̀ ṣe yẹ̀yẹ́ gbé à, wọ́n mọ̀ gbéra wọn sórí social media, ó gbá àwẹ̀, ìgbà tó wá gbá àwẹ̀, ó wá ń dọ́gbọ́n sáwẹ̀ lẹ́yìn. Subhanallah, nǹkan yẹn fi nǹkan ẹ̀sìn yẹn fi ṣe yẹ̀yẹ́, yẹn fi nǹkan ẹ̀sìn ṣe yẹ̀yẹ́. Agbọ́nrin kan nìyẹn bí wọ́n sì kó jẹ́ ká wọnú ẹ̀ gan. Àmọ́ nítorí àsìkò yẹn fi nǹkan ẹ̀sìn ṣe yẹ̀yẹ́. Gbogbo tó bá ti jọ mẹ́sìn nínú ni ní gbogbo ẹ̀. Ẹ̀rọ àwọn ẹlòmíì tó bá forí balẹ̀ báyìí, àwọn ẹlòmíì máa fi ṣe ẹ̀yẹ́, wọ́n máa gbáǹdì, wọ́n máa gbáǹdì, wọ́n máa tì, wọ́n fi ń ṣeré ni o. Eré yẹn wọ́n wá jù sórí social media àbí ní sinimá káwọn èèyàn lọ máa wò ó. Gbogbo eré tá a bá ti ń ṣe, tá a bá ti já sí pé à ń fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́ àbá ń fi àwọn ẹlẹ́sìn ṣe yẹ̀yẹ́, ìwà mùnáfìkì lára ọ̀nà táwọn mùnáfìkì lò ní tí wọ́n ń lò ní. Ẹ̀rọ oníjọ́ wo nísìn ní àwọn ìlú kan, wọ́n ya ànábì sallallahu alaihi wasallam ní kí wọ́n wá kó bọ́ǹbù síbi láwà ní àwọn aláànábì àwọn mùsùlùmí rèé, bọ́ǹbù ló fi ń rìn yẹn o. Torí pé ìmọ̀ fẹ̀sìn ṣe yẹ̀yẹ́ kò ní jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ rírì ẹ̀sìn mọ́, kò ní jẹ́ káwọn èèyàn kí wọ́n juwọ́ lẹ̀ fẹ́sìn mọ́. Subhanallah, a sọ̀rọ̀ lórí ilé gbogbo ọ̀nà tí wọ́n bá ti fi ń fi mùmíní ṣe yẹ̀yẹ́, àbí òun fi ẹ̀sìn òun fi ṣe yẹ̀yẹ́, àbí nǹkan tó jẹ́ nǹkan kankan nínú ẹ̀sìn yẹn fi ṣe yẹ̀yẹ́. Ọlọ́ni dhalika wa man yu'azzim sha'a'ir Allah. Ọlọ́ni ẹ jẹ́ ó yé yín, gbogbo ẹnikẹ́ni tó bá bàbàrà ntọ́lọ́run bá bàbàrà, òun ló túmọ̀ yìí pé ní ó bẹ̀rù Ọlọ́run. Ara bẹ̀rù Ọlọ́run tọ́lọ́run bá bàbàrà wàá bàbàrà ẹ̀. Tó bá rẹni tó bá borí wàá bẹbí tó bá kù sí wàá bẹ lọ́hùn fún, àbí kó wá tún ṣe ṣe fún. Ìyẹn ò túmọ̀ pé kó wá yẹ̀yẹ̀ ẹ̀sìn lára ẹ̀ níbi tó kù sí. Ìyẹn ò túmọ̀ bẹ́ẹ̀, ìyẹn ò túmọ̀ bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ nínú ìwà tó nípa táwọn mùnáfìkì tí wọ́n fi ń bá wa mùsùlùmí ja ogun, tí wọ́n fi ń bá wa mùmìnì ja ogun, tí wọ́n fi ń fi ọ̀tá hàn sáwa mùmìnì. Òun ni wípé ní wọ́n ń gbìyànjú láti lè já sí wípé ká máa fi wá ṣe yẹ̀yẹ́. Tí wọ́n ti wá ń fi mùmìnì ṣe yẹ̀yẹ́, àwọn èèyàn ní kẹ̀sìn kún mọ́, torí nǹkan yẹ̀yẹ́ ní wọ́n ti ń pè ní yẹ̀yẹ́. Wọ́n fi mọ́ṣáláṣí ṣe yẹ̀yẹ́, wọ́n fi ànábì ṣe yẹ̀yẹ́, wọ́n fi kùránì ṣe yẹ̀yẹ́. Gbogbo tó bá ti fi ń ṣe yẹ̀yẹ́, àwọn èèyàn ní níkàkún fún ma. Láṣẹ gbọ́dọ̀ ṣọ́ra wa. Lára ọ̀nà àkọ́kọ́ nìyẹn táwọn mùnáfìkì fi ń bá wa ja ogun. Kódà àwọn ilẹ̀ tí ó ń ṣe ìlú Islam, ọ̀nà yẹn náà ni wọ́n ń lò. Tá máa ṣe fíìmù, wọ́n máa lọ fi mùsùlùmí síbi fíìmù tí ò da. Wọ́n wá gbé àwọ̀ wa, wọ́n gbé fọ́tò wa wá síbi tí ò da. Bí kán lọ fi ẹni tó wé láwàní síbi tá ti ń pààyàn, kán fẹ́ tó lo hijab síbi tí wọ́n ti ń ṣèkéyàn, àbí kán fẹ́ tó lo hijab síbi tí sọ́dọ̀ ẹni tó ń dààmú ọkọ, àbí ibi tọ́lọ́run jálà wáyé sọ pé ká fẹ́yàwó méjì, ká fẹ́ mẹ́ta, ká fẹ́ mẹ́rin, tá a bá lágbára pẹ̀lú àwọn òfin tó wà ń bẹ̀. Wọ́n wá lọ máa ṣeré pẹ̀lú àwọn oníyàwó méjì, àwọn oníyàwó mẹ́ta, ìpele wọn ò tó. Wọ́n mọ̀ fi wọ́n ṣeré, ìpele wọn ò tó, ilé wọn ń dàrú, nǹkan kan. Ọgbọ́n ni wọ́n ń dá pẹ̀lú gbogbo fíìmù tí wọ́n ń ṣe yẹn táwọn wò yẹn kò yé wa ní. Wọ́n ń fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́ ní. Wọ́n ní lọ dàrẹ́tì fún wa, wọ́n ní sọ dàrẹ́tì pé ní táwọn fẹ́ ṣe rèé, but wọ́n máa kó àwọn oníyàwó méjì, oníyàwó mẹ́ta wá tí ilé wọn ń dàrú, tí gbogbo ìyàwó ń lora wọn àtọkọ, táwọn ọmọ yẹn ò padà jẹ́ ọmọ gidi nígbà tó yá, ìyẹn náà wọ́n fi ṣeré fún wa. Àwa ń lérò pé àwọn wo eré ni, àwọn tí ń pass message. Subhanallah. Ẹ̀rọ bá dọjọ́ wájú, àwọn òkàn níwọ̀n náà wọn náà, mi ní fẹ́yàwó ju ìyàwó kan lọ o, torí àwọn oníyàwó púpọ̀, ilé wọn máa ń dàrú ní, ilé wọn máa ń tò ní, ilé wọn yìí tò ní, ilé wọn máa ń dàrú ni.
Wọ́n ti pass message yẹn. Tá máa ní kéèyàn mẹ́rin wá, kò ní rẹ́ẹ̀rí mú wa, alẹ́ òun wò nínú fíìmù kan, alẹ́ òun wò lórí íńtánẹ́ẹ̀tì kan, àbó òun wò níbi browsing kan. Subhanallah, eléyìí ẹ jẹ́ á ṣọ́ra. Ìmáa fi àwọn mùmìnì, àwọn tó bá ti nígbàgbọ́ sọ́lọ́run àti gbogbo tó bá rò papọ̀ mọ́ wọn nínú ẹ̀sìn tíyàn bá ti fi ń ṣe yẹ̀yẹ́, lára ọ̀nà táwọn mùnáfìkì tí wọ́n fi ń bá àwa mùmìnì àti Ìsìláàmù wa jà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ọ̀nà táwọn mùnáfìkì fi ń bá wa jà, òun ni wípé ní wọ́n máa ń dá wa lálẹ́ láàrin wa. Tá bá wo àgbáyé Ìsìláàmù lénìí, kó kú lélẹ́ iná ń bẹ̀, wọ́n dá wa lálẹ́ láàrin àwọn mùsùlùmí, wọn níjà gbóhùn ara wa yé mọ́. Àwọn ibi tó bá já sí wípé ó jẹ́ mas'ala tá à ń fà mára wa lẹ́nu, àwọn sọdí ńláńlá mọ́ wa lọ́wọ́. Àwọn yẹn máa bára wọn jà lórí àwọn mas'ala míì. Àwọn mùnáfíkì ló máa ń ṣerú ẹ̀. Wọ́n lè gbé mọ́sàbí méjì sọ fáwọn yẹn pé wo mọ́sàbí yìí, èbí Málíkì ni wọ, ṣèbí Ṣáfíì ni wọ, ó gbọ́n nǹkan tí Málíkì sọ bíbá yìí ni. Wọ́n máa fi dá wa lálẹ́ láàrin wa. Táwa náà ò bá ṣọ́ra, ibi ìjiyàn yẹn là wà, ibi ìfa ọ̀rọ̀ mọ́ra ẹni lẹ́nu yẹn là wà, àmọ́ àtàtàrà bẹ̀ etí ara wa. Ṣáfíì lélẹ́yìí, èlèmí Málíkì lèmi. Àwọn kan ti ba débẹ̀ ńgbà kan ipe wọn yìí kírun lẹ́yìn ẹni tó bá jẹ́ mọ́sàbí míì. Àwọn mùnáfíkì ni wọ́n gbìnlẹ̀ fún wọn, tí wọ́n mọ̀ wípé náà ṣebí mọ́sàbí kìíní ni wọ́n kéré tó ń kírun lẹ́yìn eléyìí. Bẹ́ẹ̀ sì nínú Islam, lára dáadáa Islam nìyẹn, ẹnu wa ló kò jù nínú gbogbo ẹ̀sìn, ẹnu wa ló kò jù nínú gbogbo ẹ̀sìn. Torí ẹ̀, pọ́ìntì ẹlẹ́ẹ̀kejì tá à ń sọ fúnra wa, òun ni wípé ní lára gbìyànjú àwọn mùnáfíkì ni pé wọ́n mọ̀ dá wa lálẹ́ láàrin àwọn tí wọ́n bá jẹ́ mùmìnì, wọ́n mọ̀ sọ̀rọ̀ eléyìí fẹ́lẹ̀, wọ́n mọ̀ sọ tẹ́lẹ̀ fẹ́lẹ̀ láti lè fi dá wa lálẹ́ láàrin wọn. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ba'da a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní law kharaju fikum ma zadukum illa khabala. Ọlọ́run bá ó ń ṣàlàyé fún ànábì, Ọlọ́run wá sọ fún ànábì sàṣà pé yabghuna al-fitna wa fikum samma'una lahum wallahu alimun bidh-dhalimin. Nínú suratu Tawba, Ọlọ́run yabghuna al-fitna, Ọlọ́run ní wọ́n mọ̀ fẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ láàrin yín, wa fikum samma'una lahum, Ọlọ́run láwọn kan sì wà nínú yín tí wọ́n ń gbọ́rọ̀ wọn, tí wọ́n ń tẹ́tí sí wọn, tí wọ́n ń fara mọ́ ìsọkúsọ tí wọ́n ń sọ nípa ẹnì kejì fún tó jẹ́ mùmínì bíi tiẹ̀. Àwọn mùnáfíkí ló máa ń ṣerú wà báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ ká wà nínú ẹni tí ó máa dá wa lálẹ́ láàrin àwọn mùmìnì, ẹ má jẹ́ kí a wà nínú wọn. Ká sì máa mọ̀ pé àwọn tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ìwà mùnáfíkí ni, torí pé wọ́n fẹ́ jẹ́ kẹnu wa kò, torí pé wọ́n pé tẹnu wa bá kò, á ṣíwájú, á ní lọ síwájú, ayé ò da látọwọ́ wa, àwa náà ó da, á rí gbígbà Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó gbà fún wa, yóò tún gbà fún wa ní ọjọ́ gbẹdà kíyámà. A ó tún máa tẹ̀síwájú lẹ́yìn ìsinmi díẹ̀ bi'idhnillahi jalla wa ala lórí tọ́pìkì tá à ń bá bọ̀ yìí. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Alhamdulillah, adúpẹ́ fọlọ́run. Àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bára wa sọ bọ̀, tá à ń sọ fún wa nípa àwọn ọ̀tá àti ọ̀nà ọ̀tá táwọn mùnáfíkì ń lò tí wọ́n fi ń rí ìṣewá ní ṣùtá, tí wọ́n fẹ́ máa fi ṣe wá ní ṣùtá, tí wọ́n fẹ́ máa fi dá wàhálà lẹ̀ láàrin àwa tó jọ̀tá fún wa. A ti dárúkọ méjì fún wa nínú àwọn ọ̀nà náà. Alákọ̀ọ́kọ́ èyí tá a dárúkọ fún wa, wọn ní pé ká máa fi mùmíní ṣe yẹ̀yẹ́, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ láti lè kó wàhálà bá wa nípa àgbàgbọ́ wa. Ẹlẹ́ẹ̀kejì tá a dárúkọ ni pé ní wọ́n máa ń fẹ́ dá wàhálà lẹ̀ láàrin àwọn tó bá ti jẹ́ mùmíní, ọ̀nà ta lára ọ̀nà tó ń lò nìyẹn tó fi ń bá wa ṣọ̀tá. Wọ́n máa sunrun wájú fọmọ́ tí pakọ̀, wọ́n máa so tẹ̀gbẹ́ ọ̀tún mọ́ tẹ̀gbẹ́ òsì. Lára nǹkan tí wọ́n ń ṣe nìyẹn tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tí ò fara mọ́.
Lára irú ìwà tí wọ́n tún máa ń wù tí wọ́n máa fi ń dá wa lálẹ́ láàrin àwa tá a jẹ́ mùmínì, òun ni wípé ní wọ́n mọ̀ bú wa, wọ́n mọ̀ bú wa gan-an. Tọ́lọ́run bá ṣe dáadáa fún wa, yóò máa bà wọ́n nínú jẹ́. Àmọ́ tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tó bá ṣe tí ó kù díẹ̀ fún wa káàtó, wọ́n mọ̀ wá bú wa, wọ́n mọ̀ bú wa. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ojú eléyìí fún wa nínú Qur'an, ibi tí Ọlọ́run ti ń sọ fún wa wípé ní in tamsaskum hasana tasu'uhum, tí ń dáadáa tó bá ṣẹlẹ̀ sí yín, á jẹ́ bànújẹ́ fún wa. Wa in tusibukum sayyi'a yafrahuna biha, àmọ́ tí ò da tó bá ṣẹlẹ̀ sí inú wọn á máa dùn, á máa fi bú yín. Ìṣèbọ́lọ̀ náà lẹ́lẹ́ǹsìn yẹn, ìṣèbọ́lọ̀ lẹ́ǹsìn ẹ́, ó yẹ lọ ṣàdúrà, ó yẹ lọ mọ́ṣáláṣí, àbí láti ìgbà tó bó ṣe kírun tó yìí náà sọ wá jẹ́ kọ́lọ́n ṣe báyìí fún ẹ? Àṣebó bó jẹ́ ń kírun, Ọlọ́run ṣe wá ń ṣe báyìí fún ẹ. Ó jẹ́ ká kó yé wa pé gbogbo ń tọ́lọ́hun jalla wa ala tó ní á ṣe, ojúlówó ẹ̀san rẹ̀, àlùjánnà Ọlọ́run fẹ́ fi ṣe fún wa. Inna Allaha shara minal mu'minina anfusahum bi anna wa amwalahum bi anna lahumul janna. Ojúlówó ẹ̀san fún gbogbo iṣẹ́ tá a bá ṣe, àlùjánnà ni. Gbogbo tá a bá ń rí láyé níbi gbígbàdúrà àbí tá a bá ń rí láyé níbi ìkẹ́ Ọlọ́run, ẹni lásán nìyẹn, ẹni ni. Ojúlówó gangan ó wà fún wa níjọ́ gbẹ̀dàlùkìyàmù. Torí ẹ̀ tọ́lọ́run bá wá fi nǹkan kan kàn wá torí pà ń kírun, kò ń túmọ̀ pé torí pà ń kírun lọ́lọ́run ṣe fi kàn wá. Nínú ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà yẹn máa ń ràdánwò. Ó jẹ́ mùsùlùmí, ó ràdánwò. Ó jẹ́ mùsùlùmí, ó ràdánwò. À ń bọ̀ síbọ̀sẹ̀ tó bá tó wá jẹ́ mùsùlùmí, àdánwò tiẹ̀ tó wá ṣe ju tàwọn tó kù lọ. Torí wípé ní Ọlọ́run fẹ́ jẹ́ kí gbàgbọ́ wa hàn, ó fẹ́ dán gbàgbọ́ wa wò, kí gbàgbọ́ wa hàn, bóyá gbàgbọ́ òtítọ́ ní, bóyá gbàgbọ́ wa bóyá rọ́ ni, kó hàn sáwọn èèyàn. Ọba tó ti mọ bí gbàgbọ́ wa ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò wá fẹ́ dán wò pé yóò dán gbàgbọ́ wa wò kó lè hàn pé ṣé gbàgbọ́ òtítọ́ ló ní àbí gbàgbọ́ ọ̀rọ̀. Torí ẹ̀ta burú bá kàn wá, àwọn mùnáfìkì yẹn wọn ó máa bú wa, wọn ó máa sọ fún wa pé ẹ̀rí àwọn ẹni Ọlọ́run, ọmọ rẹ̀ tún kú, Ọlọ́run ní jẹ́ kó ọmọ wa kú. Àwọn ẹni Ọlọ́run, ṣèbọn ní mùsùlùmí ni, ṣèbọn ní mùmíní ni, ṣèbọn lòun sin lọ́hùn, ṣèbọn lòun lọ Mọ́kà, ṣèbọn lòun lọ bẹ lọ́hùn ní Kaaba, gbogbo ẹ̀ wọ́n máa fi bú wa. Lára wa tí wọ́n ń wù nìyẹn. Ọlọ́run ní wa in tasbiru wa tattaqu, Ọlọ́run ní tẹ́ ẹ bá lè kọ́ sùúrù lórí ebú tí wọ́n bá ń bú yín, lórí ebú tí wọ́n bá ń bú yín, tẹ́ sì tún bẹ̀rù Ọlọ́run, la yadurrukum kayduhum shay'a, gbogbo ebú yẹn kò ní ní ìlàpá lára yín. Torí pé yín ti mọ Ọlọ́run. Ète tí wọ́n ń dá yẹn, ète pé ká lè gbé yín kò nínú ẹ̀sìn yẹn, kò ní ní ìlàpá. Yín ti mọ Ọlọ́run, èyí ti mọ̀ pé Ọlọ́run bọ́lọ́run ṣe máa ń ṣe nínú ètò ayé, àfàdánwò kànyàn, bọ́lọ́run ṣe máa ń ṣe nínú ètò ayé, àfìbànújẹ́ kànyàn. Èyí ti dọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala mọ̀. So tẹ́ bá lè kọ́ sùúrù, tẹ́lẹ̀ fìbẹ̀rù Ọlọ́run sẹ́mi, gbogbo ète tí wọ́n kó wá yẹn, ète ìmọ̀ bú yín yẹn, Ọlọ́run bá jalla wa ala ó ní kò ní ní ìlàpá lára yín. Eléyìí fi ń yé wa wípé ní mùnáfìkì wọn mọ̀ bú àwọn tí wọ́n bá jẹ́ mùmìnì. Níbi ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní kullan yusibana illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. Ọlọ́run ní tí nǹkan kan bá kàn yín tó máa fẹ́ máa fi ń ṣe ẹ̀yẹ́ lórí ẹ̀, ẹ̀yin ẹ sọ fún wọn, ẹ jẹ́ kó máa jáde lẹ́nu yín, ẹ jẹ́ kó máa yé yín, kó máa yé wọn pé ẹ̀yin mọ Ọlọ́run tẹ́ ẹ ń sìn. Ẹ sọ fún wọn pé lan yusibana illa ma kataba Allahu lana. Torí pé látara èébú yìí wọ́n mọ gbìyànjú ńgbà míì láti lè wọ́ yín kó nínú Islam lọ sí ibi ẹ̀sìn míì. Bí a bó ṣe wá ń kírun tó báyìí, kíní báyìí tó wá ṣẹlẹ̀ sí ẹ, ó sì jẹ́ ká mú ẹ lọ síbi báyìí, ó ṣe tún dán nǹkan báyìí wò nínú tọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala òfẹ́. Sọ̀tẹ́ yóò fi dá wọn lóhùn ní pé ní lan yusibana illa ma kataba Allahu lana, nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí wa o, ẹgbẹ́ nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí wa, illa ma kataba Allahu lana, àfi tọ́lọ́wọ́n bá kọ pé yóò ṣẹlẹ̀ sí wa, òun nìkan ni. Huwa maulana, torí pé Ọlọ́run yẹn òun lọ̀gá gbogbo wa, òun lọ̀gá ayé, kò sí ní tó dédé ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, kò sí ní tó ṣẹlẹ̀ tí ó mọ̀ sí. Wa ala Allahi falyatawakkalil mu'minun. Ọlọ́run nítorí náà ẹ̀yin mùmíní ẹ gbára tọlọ́run, ẹ fi èébú tí wọ́n mọ̀ bu yín, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ má kà yẹn kún, ẹ má ka èébú wọn kún, ẹ má ka èébú wọn kún. Lára ọ̀nà tí wọ́n mọ̀ fi ń bá àwọn mùmíní tí wọ́n mọ̀ fi ń bá wọn ṣọ̀tá ni. Ọ̀nà kẹrin nínú àwọn ọ̀nà tí àwọn mùnáfìkì fi ń bá wa ṣọ̀tá, tó jásí pé gbogbo ìwà náà gbọ́dọ̀ jìnnà sírú ọ̀nà bẹ́ẹ̀, Àwọn ọ̀nà tá a ti kà síwájú, àwọn tá à ń pẹ́ra àwọn mùmínì náà gbọ́dọ̀ jìnnà sí kí wọ́n máa wá máa jẹ́ mùnáfìkì. Kọ́lọ́n kò ṣọ́ wa ń bẹ̀. Òun ni wípé ní àwọn mùnáfìkì, òun ni lára wa wọn sí mùmìnì pé wọ́n máa yẹpẹrẹ mùmìnì, wọ́n máa yẹpẹrẹ. Tani kò jẹ́ nǹkan kan, kò ní nǹkan kan, kò lówó, kò nípò, ta ló mọ̀ nínú ìlú, ta ló mọ̀ nínú ìlú, kò nítumọ̀ nínú ìlú, èèyàn kankan ò mọ̀, èèyàn yẹpẹrẹ ni. Subhanallah, wọ́n máa yẹpẹrẹ, wọ́n máa yẹpẹrẹ ẹni tó bá ti jẹ́ mùmìnì. Subhanallah, Ọlọ́run júwe wọn fún wa nínú Quran, Ọlọ́run júwe wọn fún wa nínú Quran. Ìmọ̀ yẹpẹrẹ mùmìnì aslan nípìnlẹ̀ gangan, àwọn ẹni tí wọ́n máa ń sábà gbà fọ́lọ́hun, àwọn èèyàn tó já sí wípé ní wọn yìí sábà nítumọ̀ láwùjọ ni, àwọn tí wọ́n máa ń sábà gbà fọ́lọ́hun. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní iná àti àlùjánnà wọ́n ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lẹ́nu, wọ́n ń gbọ́rọ̀ yẹ̀wò síra wọn. Àlùjánnà wa sọ pé ní àá, ó ṣe já sí wípé ní àwọn ẹni tí ó wọnú mi tó bá dọjọ́ gbéǹde, àwọn èèyàn yẹpẹrẹ, àwọn èèyàn táwọn èèyàn ò kàkún láyé, àwọn táwọn èèyàn ò ìfojú àpọ́nlé wò, àwọn tí ò nítumọ̀ nínú ayé, àmọ́ tí wọ́n sin lọ́hùn, tí wọ́n nígbàgbọ́ sọ́ lọ́hùn, tó yá pé ayé ò jẹ́ nǹkan kan sí wọn jọ tọ́lọ́hùn lọ, àwọn ni wọ́n wá ń rí inú mi wọ̀. Inú mọ̀ wá sọ pé ní àá, àmọ́ àwọn ẹni tí ó mọ̀ rí inú tèmi wọ̀, kí ló dé tó fi já sí pé ní àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni tó nípa lórí ilẹ̀, wọ́n nípa lórí ilẹ̀, wọ́n nípa lówó, wọ́n nípa nípò, wọ́n nípa ní mímọ̀, wọ́n nípa lórí ilẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Subhanallah, ìyẹn ó jẹ́ kó máa yé wa wípé ní ìjẹ́ èèyàn yẹpẹrẹ láyé kò ní nǹkan kan ṣe pẹ̀lú wípé ó jẹ́ mùmíní gidi àbó jẹ́ mùmíní tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tí ó fẹ́ràn. Yọ̀rọ̀ bí jẹ́ pé ní máa yẹpẹrẹ mùmíní lára àwọn ẹni tí ò dáa ni, lára ìwà mùnáfìkì ni. Ọlọ́run jalla wàlá sọ fún Ànábì wa Muhammad, ó ní wali ya'lama alladhina nafaqu wa qila lahum ta'alaw qatilu fi sabilillahi idfa'u qalu law na'lamu qitalan lattaba'nakum hum lil kufri yawma'idhin aqrabu minhum lil iman yaquluna bi afwahihim ma laysa fi qulubihim wallahu a'lamu bima yaktumun alladhina qalu li ikhwanihim wa qa'adu law ata'una ma qutilu qul fadra'u an anfusikumul maut in kuntum sadiqin. Aya yìí nínú Suratu Ali Imran, aya 167. Ibi tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé ní àwọn tí wọ́n jẹ́ mùnáfìkì, wọ́n ó máa sọ fún àwọn mùmìnì, wọ́n máa yẹpẹrẹ wọn, wọ́n máa sọ fún pé ní law ata'una ma kutilu, wọ́n pé ah, kò gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, aláìgbọ́rọ̀ ni, èèyàn èèyàn ni, tó bá pé ó máa ń gbọ́n tá a bá ba sọ ni, ma kutilu, wọn à ní pa sójú ogun, wọn à ní pa, yóò yí wà láyé, wọ́n mọ yẹpẹrẹ. Subhanallah. Ọlọ́run sọ fún anabi sallallahu alaihi wasallam pé kul fadra'u an anfusikumul maut. Ọlọ́run ní tó bá já sí wípé ní ẹ̀yin lẹ lágbára kú, ẹ̀yin lẹ lágbára kéèyàn kú lọ́wọ́, tó yẹ pé tíyẹn ò bá ti gbọ́rọ̀ sí yín lẹ́nu yóò padà kú ni, àbí kó já sí pé nítorí pé àìgbọ́rọ̀ sí yín lẹ́nu ló fà táwọn mùmíní fi kú. Ọlọ́run ní ẹ̀yin náà ẹ kọ́ dé ara yín, ẹ gbìyànjú kíkú má dọ́dọ̀ yín gbà náà, ẹ ṣe ń tẹ́ ẹ̀ fi ní kú, ń tẹ́ ẹ̀ fi wà láyé kíkú òfin ní dọ́dọ̀ yín, ẹ ṣe. Ọlọ́run ní in kuntum sadiqin, tó bá já sí pé lóòótọ́ lóòótọ́ lẹ nígbàgbọ́ wípé ní ẹ̀yin lágbára àti má jẹ́ kéèyàn kú débi tẹ́ ẹ̀ mọ̀ wá fi ẹni tó kú tó jẹ́ mùmíní tẹ́ ẹ̀ mọ̀ fi ṣe yẹ̀yẹ́. Lè fi ń yé wa wípé ní gbogbo yẹ̀yẹ́ tí wọ́n bá wù kí wọ́n máa fi wá ṣe, wọn ò lẹ́tọ̀ọ́ sí i. Gbogbo yẹ̀yẹ́ tó bá wù kí wọ́n máa fi wá ṣe, ọgbọ́n àti yí wa kúrò nínú Islam òun ni wọ́n ń ṣe. Gbogbo ìyẹpẹrẹ tó bá wù kán lè máa fún wa, ká máa yẹpẹrẹ wa, káwa má níka fún gbogbo ìyẹpẹrẹ wọn àti gbogbo ohun tá a kà síwájú yẹn. Wọ́n ń bá wa jagun ni, wọ́n fẹ́ jẹ́ káwa náà dàbí irú wọn ni, dàbí mo ti dà ní òun lọ̀rọ̀ wọn. Ọlọ́run nínú tá a tún máa fi mọ̀ wọ́n tó fi jásí pé nínú wà tí wọ́n máa fi ń bá àwọn ẹni tó bá ti ń wo ti di òun náà ń wùwà mùnáfìkì nìyẹn. Ìwà táwọn mùnáfìkì sì ń wù nìyẹn tí wọ́n fi ń ja àwa mùmínì lógun. Òun ni ìmọ̀ fẹ́ káburú máa ṣẹlẹ̀ sí wa, ìmọ̀ fẹ́ káburú máa ṣẹlẹ̀ sí mùmínì. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń fẹ́ káburú ṣẹlẹ̀ sí mùmínì, yálà mùmínì kan ni mùmínì méjì àbí gbogbo Islam, àwa ń sọ̀rọ̀ Islam, kò fẹ́ jẹ́ kí Islam ní lọ síwájú, kò fẹ́ jẹ́ kẹ́sìn lọ síwájú, ibi tá ti ń sin lọ́hùn kò fẹ́ jẹ́ kó létò, kò fẹ́ jẹ́ kí mọ́ṣáláṣí kó dùn rí.
Ìmọ̀fẹ́ káburú máa ṣẹlẹ̀ sí ẹni tó bá ti ń jẹ́ mùmìnì lára ìwà mùnáfíkì ni. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run jẹ́ kó yé wa nínú Quran. Ọlọ́run ní alladhina yatarabbasuna bikum fa in kana lakum fatihun minallahi qalu alam nakum ma'akum wa in kana lil kafirina nasib qalu alam nastahwidh alaykum wa namna'ukum minal mu'minin. Ọlọ́run ní àwọn mùnáfíkì, lára ìwà wọn tí wọ́n máa ń wù láti lè fi jà àwọn mùmíní lógun, òun ni wípé ní wọ́n ń ṣọ́ káburú ṣẹlẹ̀ sí yín. Tọ́lọ́mọ wa ní kí dáadáa ṣẹlẹ̀ sí yín, qalu alam nakum ma'akum. Wọ́n ní mo sọ pé ní àwa pẹ̀lú yín ni. Àmọ́ ó tó bá já sí wípé aburú wa ṣẹlẹ̀ sí, tó bá pé dáadáa ló ṣẹlẹ̀ sí yín, wọ́n mọ̀ ní àwa pẹ̀lú yín, àwa tí yín lájọ ṣe. Tẹ́ bá rí orí yín, tẹ́ bá wí ní ogun, tọ́lọ́run bá gbà fún yín, tọ́lọ́run bá pọ́n yín lé, gbogbo ibi tọ́lọ́run bá ti pọ́n yín lé, wọ́n ní àwọn àti yín ni. Àmọ́ tó bá ti já sí wípé lil kafirina nasib, tó bá já sí wípé ní àwọn kèfèrí ni wọ́n borí yín, àwọn kèfèrí lọ́lọ́run fi wọ́n ṣe ọjà fún yín, wọ́n ò mọ̀ wá dunnú, inú wọn ò mọ̀ dùn, wọ́n mọ̀ jẹ́ káwọn kèfèrí máa mọ̀ pé ní ẹ má wọrí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní aburú yìí ń bọ̀ tí ó padà bọ̀ wá bá wọn. Subhanallah, subhanallah alazim, subhanallah alhamdulillah. So gbogbo ẹnikẹ́ni tí ò bá ti máa gbèrò dáadáa ro mùmíní, tó máa ń fẹ́ ká burú ṣẹlẹ̀ sí mùmíní, lára wa mùnáfìkì ni, lára tí àwọn mùnáfìkì fi ń jà wá lógun ni. Mùmíní nínú ìlú ẹ̀, mùmíní nínú fámìlì ẹ̀, mùmíní nílùú míì tó yàtọ̀ sílùú ẹ̀, nílùú míì tó yàtọ̀ sílùú ẹ̀. Ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn nípa ọ̀rọ̀ albait ní Jerusalem lọ́hùn, ní Kudus, tó ń ṣẹlẹ̀ káàkiri ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, tí wọ́n ń pa àwọn mùmíní níbẹ̀, àwọn tí wọ́n ń sin lọ́hùn, ó jẹ́nu àwẹ̀, kò jẹ́nu àwẹ̀, gbogbo ìgbà ni wọ́n ń pa wọ́n. Kínú yẹn máa wá dùn, kí yẹn máa wá fẹ́ káburú mọ́ yẹn kó máa kọ̀ntínú, kò mọ́ ní ẹ káwọn náà kó ń bẹ́ẹ̀ nínú ilé wọn, tó já sí pé àwọn kan ló wà gbà lọ́wọ́ wọn, àwọn Israẹli náà wà gbà lọ́wọ́ wọn nínú ilé wọn, nínú ìlú wọn. Kí yẹn máa fẹ́ káburú yẹn máa ṣẹlẹ̀ lọ, àbí kí yẹn gbọ́ ròyìn nípa bí táburú ti ṣẹlẹ̀ sí àwọn mùmíní kó má lè tara bí subhanallah, àwọn ọmọ ya wa rèé, àwọn èèyàn wa rèé, tó bá jẹ́ sí pàwọ́ ló ṣẹlẹ̀ sí ńkọ́. Torí wípé ní in tó ń ṣẹlẹ̀ sáwọn Ọlọ́run yẹn, tí àwọn tí wọ́n jẹ́ kèfèrí tí wọ́n bá lè rí wọn borí, wọ́n ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀yin náà, wọ́n ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀yin náà. Torí tí wọ́n ń bá wọn jà fún nígbàgbọ́ wọn, tí wọ́n bá wá rí ìlú kan borí, wọ́n ń bọ̀ wá lọ́dọ̀ wọn náà. Wọ́n rà gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn ń wò pé ní tí wọ́n bá ti pààyàn kan nínú èèyàn tí èèyàn jọ ń lọ ibì kan, kò ní dọ́dọ̀ yẹn náà, yóò dọ́dọ̀ wọn náà. Àwọn ẹni tí wọ́n pa ẹni yẹn, wọ́n ń fẹ́ pa wọn náà, torí ibi tẹ́ ń lọ yẹn, wọ́n fẹ́ jẹ́ kẹjọ débẹ̀ ni. Torí ẹ̀, nínú àwọn ọ̀nà tí àwọn mùnáfìkì tí wọ́n máa fi ń bá àwọn mùmìnì jà nìyẹn. Ọlọ́run sì ní walan yaj'ala Allahu lil kafirina alal mu'minina sabila. Ọlọ́run ní ẹjọ́ yẹ yín, tòun tí bó bá ṣe nira tó, tòun tí bó bá ṣe nira tó, Ọlọ́run ní òun Ọlọ́run ò ní ṣe ìgbàláàyè lẹ̀ kí àwọn kèfèrí kí wọ́n wá borí àwọn tí wọ́n jẹ́ mùmìnì, kò ní sí ìgbàláàyè. Yóò mọ nira o, àmọ́ ìnira yẹn Ọlọ́run fi ń jẹ ìgbàgbọ́ wa wò ni. Àmọ́ pé kí ó wá di pé káwọn borí wa, Ọlọ́run lòun ò ní ṣe láéláé, Ọlọ́run lòun ò ní ṣe, Ọlọ́run lòun ò ní ṣe, Ọlọ́run lòun ò ní ṣe. Inna dina inda Allahi Islam. Ọlọ́run ti fẹ̀sìn yìí lọ́lẹ̀, Ọlọ́run ti fẹ̀sìn yìí lọ, Ọlọ́run sì ń dáàbò bò, Ọlọ́run dáàbò bò. Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim. Ọlọ́run ni wọ́n máa gbìyànjú láti lè pa ìmọ́lẹ̀ Islam pẹ̀lú àwọn gbólóhùn tí wọ́n ń sọ, pẹ̀lú àwọn irúwà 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 tá a ti sọ síwájú yìí. Wallahu mutimmu nurihi. Ọlọ́run ní ẹjọ́ yé yín, ìmọ́lẹ̀ yẹn á padà tànká, kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá. Nígbà tá Ànábì sallallahu alayhi wa sallam tí ó ń sọ pé ní wọ́n ó ṣí Islam ó padà wọnú ìlú báyìí, Islam ó padà wọnú ìlú Rome, Islam ó padà wọ inú ìlú báyìí, Islam ó padà wọnú ìlú Yemen. Tánàbí sọ Allahu akbar, Ọlọ́run fi hàn níjọ́ tí wọ́n ń gbẹ́ kíní Khandak, tánàbí tó gbé tí wọ́n débi àpáta kan tí wọ́n rí àpáta nìfọ́, tánàbí súnmọ́ bẹ́ẹ̀, tánàbí gbé jígà tó lámọ́ pẹ́ò tápáta yẹn fọ́, tánàbí ní Allahu akbar, Ọlọ́run fi yé mi pé ní Islam ó padà wọnú ìlú Rome. Tánàbí bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn ìlú tí Islam ó padà wọ̀. Àwọn mùnáfíkì ìjọ náà lọ́wọ́ wọ́n yín mú ni, wọ́n yín mú pé àwọn gèbèrè ń bá wa jà, àti ìrí wọn borí, ìwọ yìí tó ń sọ̀lú mi, wọ́n ń pa wá, Àti ìpadà sínú ìlú wa tí wọ́n ti gbé ní wá lára, ànífẹ̀mí balẹ̀ ń bẹ́ àpadà sínú ìlú tí wọ́n ti lé wa jáde, ìwọ yìí ń sọ lú mi. Subhanallah, káwọ́ títóbi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Wallahu mutimmu nurihi. Níta nàbí wa padà wá sọ padà wá ṣẹ, gbogbo olùtà nàbí dárúkọ Islam padà wọ bẹ́ẹ̀ lẹ́yìn gbàtà nàbí sallallahu alaihi wasallam lọ tán. Ìyẹn Ọlọ́run fi ń jẹ́ oyé wa. Àwọn mùnáfíkí ń jọ náà lọ́hùn, wọ́n ń wò pé kò lè rí bẹ́ẹ̀. Tó lọ fi já sí pé ní ọ̀rọ̀ tọ́lọ́run bá bá sọ pé walan yaj'ala Allah lil kafirina lil mu'minina sabila, àti ibi tọ́lọ́run ti sọ wípé ní wallahu mutimmu nurihi walau kariha al-kafirun. Ọlọ́run ní ìmọ́lẹ̀ yẹn o yóò padà débi tóun bá fẹ́ jẹ́ kó dé. Anabi sallallahu alaihi wasallam ó ní wọ́n ń ṣí ilé ayé fún mi, mo wá wò lọ báyìí. Anabi ní Islam ó dé, orúkọ mùsùlùmí ó dé bẹ́ẹ̀, gbogbo ibi tójú òun tó gbogbo ó dé bẹ́ẹ̀. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ìjọ náà lọ́hùn níbo lójú anabi tó ìlú Mọ́kà àti ìlú Madina lọ. Lẹ́ni ńkọ́, ìwò tọ́nà fi hàn anabi pé Islam ó padà dé bẹ́ẹ̀, àwọn mùmínì ó padà wọbẹ̀, wọ́n padà wọbẹ̀ àbí wọ́n padà wọbẹ̀. Ibi tá anabi sọ pé yóò padà ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló padà ṣẹlẹ̀. Eléyìí fi ń yé wa ipe nínú àwọn ìwà àwọn mùnáfìkì, àfi kí tá a ti kà síwájú yìí káwa náà gbìyànjú ká má jẹ́ kan níbẹ̀, torí tá a bá jẹ́ kan bẹ́ẹ̀, ní tó wà ń bẹ̀ léwu, ní tó wà ń bẹ̀ léwu. Ìwà tí wọ́n ń wù, tí wọ́n fi ń ní wá lára, tí wọ́n fi ń bá wa ṣọ̀tá, kí mùsùlùmí bá ti ká ṣàkólé kẹ́hìn, káwa má wúrú ẹ̀, torí tá a bá wúrú ẹ̀, ní tó wà ń bẹ̀ ó léwu, ní tó wà ń bẹ̀ léwu. Ọlọ́run ò mú ọ̀rọ̀ mùnáfìkì ní ọ̀rọ̀ àwàdà rárá. Ọlọ́run ò mú ọ̀rọ̀ mùnáfìkì ní ọ̀rọ̀ àwàdà rárá. Ọlọ́run mú ọ̀nà mùnáfìkì náà wàdà. Àwa tá a bá ti rí èèyàn kan tó fẹ́ máa wùwà mùnáfìkì, àwọn àwa tá a kà yìí tí wọ́n fi ń ní àwa mùmínì lára yìí, ká tètè mọ ní tá a ṣe nínú ìgbésẹ̀ fún onítọ̀hún. Lálákọ̀ọ́kọ́ ni pé ká máa ṣe wáàsí fún, ká máa bá sọ̀rọ̀ Ọlọ́run, ká máa jẹ́ kí tọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kó máa yé. Tó yẹ lómi kò mọ àwọn kinní yìí pé wọ́n fi ń jà wá lógun ni tóun náà fi ń wọbẹ̀. Àwa tá a wá mọ̀ nínú àwa tá a ń gbọ́ lecture yìí àtàwa tó yé, àfi káwa náà máa bárò àwọn bá ní ká máa bá wọn sọ̀rọ̀ pé ìwà tó fi ń jà wá lógun lélẹ́yìí. Ìyẹn máa ń ṣe wáàsí fún munafiki ní wáàsí tó lágbára. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ní ulaika alladhina ya'lamu Allahu ma fi qulubihim. Ọlọ́run láwọn tó jẹ́ munafiki òun mọ tí wọ́n ní lẹ́mìí tó tí wọ́n ṣe ń fi Ìsìláàmù hàn ní gbangba. Ọlọ́run ní wa'idhuhum. Ọlọ́run nítorí ẹ̀ ṣe wáàsí fún wọn pé bí wọ́n ti ń lọ yẹn, ìparun náà ń bá lọ yẹn, ìparun náà ń bá lọ yẹn. Wọ́n tí wọ́n ti ń wúrú wà yìí, ká máa bá sọ̀rọ̀ pé ìwà munafiki rèé, ìparun rèé. Ọlọ́run wa'idhuhum, ṣe wáàsí fún wọn. Wa qul lahum fi anfusihim qawlan baligha. Ṣe wáàsí tó nípọn fún wọn. Wáàsí tó nípọn yẹn máa ń ṣe fún munafiki ni, torí wípé ní ó ti ń tọ́ Ìsìláàmù wò, àmọ́ kò kúrò níbi kèfèrí. Ìsìláàmù wà lórí ahọ́n ẹ̀, Ìsìláàmù wà níbi ìmúra ẹ̀, Ìsìláàmù wà níbi ìwọṣọ ẹ̀, àmọ́ kèfèrí wà nínú ẹ̀, kèfèrí wà lẹ́mí ẹ̀. Ẹ̀mí sì ló lágbára jù, ẹ̀mí ló lágbára jù. Ala inna fil jasadi mudgha idha salaha salaha al jasadu kulluhu wa idha fasada fasada al jasadu kulluhu ala wa hiyal qalb. Anabi wa Muhammadu sọ bẹ́ẹ̀ táàfin mọ̀ pé mi ló lágbára jù nìyẹn. Anabi ní ala, anabi ní ẹtẹ́ tí ẹ gbọ́, inna fil jasadi mudgha. Anabi ní bá ṣe ẹran kan, orígun kan, orígun kan ó wà nínú ara. Idha salaha, torígun yìí bá ti da, salaha al jasadu kulluhu, gbogbo tó ń jẹ́ ara ọmọ èèyàn náà ó da, ojú ó da, ẹnu ó da, ọwọ́ ó da, ẹsẹ̀ ó da, gbogbo tó kù ó da. Orígun ara sì ni, tó bá ti da, gbogbo tó kù lára ó da. Wa idha fasad, tí orígun yìí bá ti bàjẹ́, fasada al jasadu kulluhu, gbogbo tó ń jára náà yóò bàjẹ́ ni, yóò bàjẹ́, kò ní wúlò fún tọlọ́hun mọ́. Ìtumọ̀ bí bàjẹ́ ẹbẹ̀ nìyẹn. Yóò lójú, àmójú yìí ò ní wúlò fún tọlọ́hun. Yóò lẹ́nu, ẹnu ni ò ní wúlò fún tọlọ́hun. Yóò lápá, apá ni ò ní wúlò fún tọlọ́hun. Yóò lẹ́sẹ̀, ẹsẹ̀ ni ò ní wúlò fún tọlọ́hun. Àwọn ò máa wò ó pé ní ó ń fojú yìí, ó fi ń wo nǹkan, àmọ́ ìbínú ni ojú ni ó bá pàdé wájú Ọlọ́run. Ànábì ní bá ṣe ẹran yẹn ló ń kọ̀ǹtró ojú, ló ń kọ̀ǹtró gbogbo ara tó kù àti gbogbo oríkèéríkèé ara. Tí bá ṣe ẹran yẹn bá ti dá, òun náà dá. Tí bá ṣe ẹran yẹn bá bàjẹ́, gbogbo àwọn oríkèéríkèé ara tó kù náà ó bàjẹ́. Ànábì ní ẹ tẹ́tí ẹ gbọ́, bá ṣe ẹran náà, òun náà lẹ̀mí ọmọ yẹn. Níbo ni ìgbàgbọ́ wà? Inú ẹ̀mí. Níbo ni kèfèrí wà? Inú ẹ̀mí. Níbo ni ìjẹ́ mùnáfìkì wà? Inú ẹ̀mí. Àbíyá sí pé mùnáfìkì ó máa fi ìjẹ́ mùnáfìkì yóò máa fi dáadáa hàn sáyé, ayé ó máa rí dáadáa ẹ̀, ayé ó máa rí ìmúra ẹ̀ ní dáadáa, wọ́n máa rí ọ̀rọ̀ ẹ̀ ní dáadáa. Àti sọ̀rọ̀ ẹ̀ àti sọ wọ́n síwájú Tó wọ́n fi sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé ní ara wọn tu'jibuka ajsamuhum, ara wọn dùn rí, ara wọn jọlọ, aṣọ wọn bí aṣọ ẹ̀sìn wà lára wọn. Ah, masha Allah, pẹ̀lú aṣọ ẹ̀sìn tó wọ̀ yìí, masha Allah, pẹ̀lú mọ̀rọ̀ ẹ̀sìn tó mú yìí. Tí ẹ bá sì gbọ́rọ̀ wọn, ọ̀rọ̀ wọn náà da, ọ̀rọ̀ tó dáná wọn sọ. Àmọ́ o, Ọlọ́run sọ pé ní tó o bá wò wọn dáadáa, wọn kò sí nǹkan kan lára wọn, kò sí nǹkan kan, kòlòfó ni wọn, wọn mọ̀lá àdúgbò ọ̀tá Ọlọ́run ni wọn. Tó ẹ̀mí wọn ló bàjẹ́, ló fi jásí pé ní àá ṣe wáàsí fún wọn ní wáàsí tí ó nípa. Wọ́n fi sọ pé ní wa kullahum fi anfusihim qawlan baligha, ẹ sọ gbọ̀rọ̀ tó nípa fún wọn. Gbogbo ẹ̀ta bá ti tó wọ́n fẹ́ máa wo àwọn àwà tá a ti sọ síwájú pé àwọn mùnáfíkí fi ń ṣe ọ̀tá fáwọn mùmínì yẹn, a máa sọ̀rọ̀ tó nípọn fún. Ẹlẹ́ẹ̀kejì lára tí a tó máa ṣe fúnra àwọn ẹni bá nínú wípé ní a máa dẹ́rù yàbá wọn, a máa ka ibi tọ́lọ́wọ́n bá Allah subhanahu tó ti dẹ́rù bá àwọn mùnáfíkí, a dẹ́rù bá wọn gan pé Ọlọ́run mùnáfíkí ṣe kékeré. Àwọn àfáà gan lọ síbi wípé ní ìyà wọn àti ìròyìn wọn, ìròyìn wọn, ìròyìn wọn, ìròyìn tó lápára púpọ̀ ní nínú Kùránì. Ọlọ́run ṣèròyìn wọn ju kèfèrí gangan lọ. Àwọn tọ́lọ́run fi ṣèròyìn àsọ̀npa àyà o àbí ìdárúkọ yẹn àbọ̀tí ìròyìn yẹn pé bẹ́ẹ̀ ṣe mọ̀ rè, bẹ́ẹ̀ ṣe mọ̀ rè, bẹ́ẹ̀ ṣe mọ̀ rè, bẹ́ẹ̀ ṣe mọ̀ rè. Kódà àwọn kan tó lọ sí pé Ọlọ́run tún ṣèròyìn wọn ju mùmínì gangan lọ pé bẹ́ẹ̀ ṣe dá wọn mọ̀ rè, bẹ́ẹ̀ ṣe dá wọn, bẹ́ẹ̀ ṣe dá wọn mọ̀ rè. Wa idha qamu ila salat qamu kusala yura'una an-nas. Subhanallah. Tó ló fi já sí pé ní à dẹ́rùbà wọn, oníjẹ́ wà sí lásán, à dẹ́rùbà gbogbo ẹni tá bá ti ń rúwà ilá rẹ̀ kó lè má di mùnáfìkì. Ọlọ́run subhanahu wa ta'ala ó dẹ́rùbà wọn gan. Ọlọ́run ní ká nábì dẹ́rùbà wọn. Ọlọ́run la in lam yantahil munafiquna walladhina fi qulubihim marad wal murjifuna fil Madina lanugriyannaka bihim thumma la yujawirunaka fiha illa qalila mal'unina aynama thuqifu ukhidhu wa qutilu taqtila. Ọlọ́run dẹ́rùbà wọn. Ọlọ́run ní ẹ sọ fún àwọn mùnáfíkì pé tí wọ́n bá jáwọ́ níbi tí wọ́n ń ṣe àti àwọn ẹni tí àìsàn wà nínú ẹ̀mí wọn, àìsàn pòkì, àìsàn ìgbà fọ́lọ́hun, àìsàn ìjuwọ́lẹ̀ fọ́lọ́hun, àìsàn ìṣe ntọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala fẹ́, àwọn tó bá wà lẹ́mìí wọn bá ní, Ọlọ́run ní wà nábì lanugriyannaka bihim. Ọlọ́run dẹ́rù bà wọn. Ọlọ́run ní àá fún ẹ lágbára tó ní wọn lára, àá fún ẹ lágbára lórí wọn, thumma la yujawirunaka fiha illa qalila, yóò fi já sí wípé ní tí wọ́n lò nínú ìlú díẹ̀ ló kù, ẹ̀yìn ìlú ni wọ́n mọ̀ lọ gbé tó bá yá. Torí ẹ̀ ibi tí kìíní yẹn lágbára dé nìyẹn. Bẹ́ẹ̀ gbogbo ẹni tó bá ti ń wùwà àwọn òrùwà tá a sọ síwájú yẹn, a máa dẹ́rù Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala bá, a máa jẹ́ kó yé ní tọ́lọ́run bá tó sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a máa jẹ́ òye tí ó jẹ́ dẹ́rùbà fún, tí ó jẹ́ kó náà mọ̀ pé ah, ní tó ń ra wọlé ní tó burú ni, ní tó ń ra wọlé ní tí ó lè jẹ́ kí òun rí ìbínú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ni. Bákan náà sì ní a máa jẹ́ kúrò onítọ̀hún kó máa mọ̀ pé a ní bá ṣe mọ́, a ní dúró tì mọ́, bá ti ń dúró tàwọn èyí tó kù, torí ìwà tó wà lọ́wọ́ rẹ̀ yìí ìwà mùnáfìkì ni. Gbogbo àwọn wàtá ti kà síwájú yẹn, ẹni tá bá ti fẹ́ máa rí lára ẹ̀ tó sì ń pè rẹ̀ ní mùmínì, a máa jẹ́ kó wọ́n yí pé a ní dúró tì ẹ mọ́ o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ, tí nǹkan kan bá bẹ́ ẹ, a máa wò ẹ̀ràn o, a ní mú ẹ lọ́rẹ̀ẹ́ mọ́ o, a ní fà ẹ mára mọ́ o, torí kó lè mọ́ kó sí irú àwọn ìwà yẹn, torí tó bá kó sí ó lọ́nu, kọ́nà mọ́ ṣe wá lẹ́rù tí ó lọ. Ló fà tó fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo àwọn tó bá ti tí wà yẹn bá ti wà lára wọn, irú ẹ̀ ní Masjidu Dirar, Ànábì sallallahu alaihi wasallam oníkan wo mọ́sálásí yẹn. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ò ní ẹ gbọ́dọ̀ kírun bẹ́ẹ̀. Ọlọ́run kan sọ fún Ànábì pé ní ẹnìkan kan gbọ́dọ̀ kírun bẹ́ẹ̀ nínú yín, torí pé mọ́sálásí àwọn mùnáfíkì ni. Subhanallah. Torí ẹ̀ eléyìí ó jẹ́ kí ó yé wa, ká wá fi parí ẹ̀ pé ní gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ mùnáfíkì náà, tẹ́ nírú wà yẹn lára, àwọn wà tá a ti kọ́ síwájú yẹn jẹ́ ó yé yín. Tẹ́ ẹ bá pàdé wájú Ọlọ́run tó nípa ni o. Ẹ̀yin tẹ́ ń já wa mùmínì lógun pẹ̀lú àwọn wà tá a ti sọ síwájú nì, ìtẹ́ ẹ bá pàdé wájú Ọlọ́run èyí tó nípa ni. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní wa'ada Allahu al-munafiqina wal-munafiqat wal-kuffar nara jahannama khalidina fiha hiya hasibuhum wa la'anahumullah wa lahum adhabun muqim. Subhanallah. Ọlọ́run ní wa'ada Allah, Ọlọ́run ní wà nábì sọ fún wa pé mi Ọlọ́run mo ti ṣàdéhùn, àdéhùn ti wà ńlẹ̀ fún àwọn tó wọ́n jẹ́ mùnáfìkì Lọ́kùnrin àti wọ́n jẹ́ mùnáfìkì lóbìnrin. Subhanallah. Káwo bí tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó lé mọ́ wọn dé, káwo bí tí Ọlọ́run fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yé wọn dé, káwo bí tí Ọlọ́run dẹ́rù bà wọ́n dé, káwo gbólóhùn yẹn. Ọlọ́run ní àwọn mùnáfìkì ọkùnrin àti mùnáfìkì obìnrin, ó yàn wọn lọ́tọ̀ọ̀tọ̀ kán lè mọ̀ pé mojọ́kùnrin ò rán, mojóbìnrin ò rán. Bẹ́ẹ̀ yá pé mojọ́kùnrin náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò rán níbi ìyà Ọlọ́run, mojóbìnrin náà ò rán. Gbogbo Ọlọ́run bá sọ̀rọ̀, tọ́lọ́run bá ti ń bọ́kùnrin sọ̀rọ̀ níbi òfin kan, ó ti ń bóbìnrin sọ̀rọ̀. Àfi àwọn díẹ̀díẹ̀ tọ́lọ́run sọ pé ẹ̀yin ọkùnrin ni mò ń bá wí bí o, ẹ̀yin obìnrin ni mò ń bá wí bí o. Tọ́lọ́run bá ti lè dárúkọ ọkùnrin tí ò bá ti yànnà náà, àwọn èjì ló ń bá wí papọ̀. Àmọ́ Ọlọ́run máa yànnà náà rẹ̀ lọ́tọ̀. Pé jásí pé tó bá ti dárúkọ àwọn mùnáfìkì, ó ti kóbìnrin àti ọkùnrin sínú. Ọlọ́run wá yànnà náà rẹ̀ pé al-munafiqina wal-munafiqat, ẹ̀yin mùnáfìkì ọkùnrin ẹ la etí yín, ẹ̀yin mùnáfìkì obìnrin náà ẹ la etí yín, wal kuffar, ẹ wo bẹ̀yẹn. Ọlọ́run wa ní àtàwọn kèfèrí, ó wá kó gbogbo kèfèrí papọ̀ lọ́kùnrin àti lóbìnrin. Ó yànnà náà mùnáfìkì lọ́kùnrin àtobìnrin, ó kó gbogbo kèfèrí papọ̀ lọ́kùnrin àtobìnrin, ká lè mọ̀ pé kí ìjẹ́ mùnáfìkì ó nípa wájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run lóhun ṣàdéhùn fún wọn o, nara jahannam, iná jahannama, khalidina fiha, wọn mọ̀ bẹ́ẹ̀ gbére, iya hasibuhum, iná jahannama ló lè tán ewu tí wọ́n wù láyé, iná jahannama ló lè tán ìwà ọ̀daràn tí wọ́n wù láyé, iná jahannama ló lẹ́tọ̀ọ́ sí ìwà ọ̀daràn tí wọ́n wù láyé. Wa la'anahumullah, Ọlọ́run yàtọ̀ sí pé wọ́n wọ iná jahannama, la'anahumullah, làánà Ọlọ́run ó tún máa bá wọn. Walahum adhabun muqim, Ọlọ́run ní ìyà tí ó dúró tì wọ́n, tí wọ́n ní sinmi ń bẹ́ ń gbà kan, wọn níyà tí Ọlọ́run fi jẹ wọn. Nínú àyà mi, Ọlọ́run ní innal munafikina fi darkil asfali minan nar. Ọlọ́run ní àwọn munafiki yẹn o, inú ṣàlẹ̀ṣàlẹ̀ náà ni wọ́n wà, inú ṣàlẹ̀ṣàlẹ̀ náà, ibi tí náà ti ń rú wá gangan, ibi tí náà ti ń jò wá, tí a pé sàlẹ̀ ní nǹkan tí wọ́n jọ, ibi tí náà ti ń jò wá gangan kó tó dókè, káwo bí ó ṣe nípa sí, káwo bí ó ṣe burú sí. Subhanallah. Kọ́lọ́ mọ́ ṣe wá ní munafiki, kọ́lọ́ mọ́ jà lè máa wà munafiki, kọ́lọ́ mọ́ jà lè máa ní ọ̀tá àwọn mùmínì lẹ́mìí. Fi darkil asfali minan nar, ibi tí wọ́n ti ń kóná iná gangan, tí wọ́n ti ń kóná iná gangan, ibẹ̀ ni wọ́n wà. Àwọn gangan ni wọ́n máa fi kóná iná. Subhanallah. Àwọn gangan ni ó jẹ́gi tí wọ́n máa fi kóná gangan, àwọn gangan ni wọ́n máa bíná sókè. Subhanallah. Kọ́lọ́mbà Allah subhanahu wa ta'ala kò ṣe wọ́n bẹ̀. Ọlọ́ni innal munafikina fi darkil asfali minan nar, àwọn munafiki inú sàlẹ̀sàlẹ̀ iná ni wọ́n wà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, walan tajida lahum nasira. Tí a bá ti jẹ́ munafiki, kò sẹ́ni tó fẹ́ràn lọ́wọ́. Ọlọ́run bá jalla wàlá ló sọ bẹ́ẹ̀. Orí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àwọn ìwà tó wà níwájú tá a kà síwájú yìí, kọ́lọ́ má jẹ́ àlè wù, tó bá wà lọ́wọ́ wa, kọ́lọ́ ń gbà lọ́wọ́ wa. Ìmọ̀ bá àwọn mùmínì ṣọ̀tá ewu ni, nǹkan tó burú jáì ni, ìwà tí ò dání pẹ̀lú gbogbo ọ̀nà táwọn mùnáfíkì fi ń bá wa ṣọ̀tá tá a kálẹ̀. Ọlọ́run má jẹ́ àlè bá mùmínì ṣọ̀tá. Ọlọ́run jẹ́ àlè pé mùmínì lọ́rẹ́ wa, Ọlọ́run jẹ́ àlè súnmọ́ mùmínì, Ọlọ́run jẹ́ àlè fẹ́ mùmínì. Tòun tí gbogbo ibi tí wọ́n bá kù sí, èèyàn ní gbogbo mùmínì náà wọ́n máa kù síbì kan, èèyàn lèèyàn ó máa jẹ́, èèyàn lèèyàn ó máa jẹ́. Àmọ́ torí pọ́ńtẹ̀ nígbàgbọ́ ni wọ́n ti kó léèyàn lásán. Tí ìjẹ́ yẹn bá wá ń bá wọn jà, tí ìjẹ́ yẹn bá wá ń kó dààmú bá wọn, Ọlọ́run má jẹ́ a lè máa bínú wọn àbí ká máa hùwà kan náà àwọn wà tá a sọ síwájú yìí pẹ̀lú wọn. Kọ́lọ́n jalla wàhálà kó ṣàánú wa. Gbogbo ibi tí àwọn mùnáfìkì tí wọ́n jẹ́ ọ̀tá olójúlówó ọ̀tá nínú Islam tí wọ́n fi ń bá wa jà, kọ́lọ́n jalla wàhálà kó la gbogbo mùsùlùmí, kó là wá lọ́wọ́ wọn. Allahumma ati nufusana taqwaha wa zakkiha anta khairu man zakkaha anta waliyuha wa mawlaha wala hawla wala quwwata illa billah wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،